Àgbàlagbà tí ń sáré nú ẹ̀ kan bí ò lé nǹkan nǹkan lé. A máa ń pe ọ̀rọ̀ yìí lówè, ó mọ̀ ń lárónú. Ẹ rántí bàbá yẹn lọ́wọ́ tí wọ́n wà pẹ̀lú olóyè Wàsíù Àyìndé láti bí 30 ọdún sẹ́yìn, 30 ọdún àti nǹkan kan sẹ́yìn tí wọ́n fi jọ ṣiṣẹ́ papọ̀. Bàbá yẹn ké síta, bàbá yẹn ń pariwo ní ìsìn, bàbá yẹn ń pariwo, ń pariwo, ń pariwo. Bàbá yẹn ń pariwo ní ìsìn, ẹnìkan kan ò dáhùn, ẹnìkan sí bí gbogbo wa sí bí ẹn pa àgbọ̀, gbogbo wa ń kọtí ikún, bóyá ń bẹ̀rù, bóyá ẹ̀rù ń bà wá. Ẹ́n bàbá yẹn ń pariwo ní ìsìn pé tí yẹn kan bá ṣẹlẹ̀ sóhun igbá wo nǹkan kan, ó tún ti pariwo ta báyìí ní ìsìn. Bàbá yẹn sọ oríṣiríṣi ọ̀rọ̀, kí ló tẹ́ pé àwọn èèyàn àfòdòdó náà. Ẹ́n èmi ò sọ pé ọ̀rọ̀ tí bàbá yẹn sọ nípa olóyè bódodo ni o, ṣùgbọ́n ẹ jẹ́ á gbìyànjú láti máa gbọ́rọ̀ ara wa. Ṣe mọ̀ pé bí ọkùnrin tí wọ́n ń pè Mohbad àbíkí náà pè bó ṣe bẹ̀rẹ̀ sí kígbe náà níbo náà dọ́gbọ́n sọ, ọkọ̀ ń sọ lẹ́yìn bí ẹnà, ó ń sọ lẹ́nà, ó fi ń kọrin, ó ṣe gbogbo ẹ̀yìn tẹ́ ẹ mọ́ gbórin wọn, wọ́n ní ó fi ń kọrin, ó fi ń kọrin, ó ń sọ lẹ́nà, ó ń sọ gbogbo ẹ̀ kó tó di nígbà tó wá kú tán, gbogbo àwọn fídíò bọ́n ṣe wá ń tẹ́tì ẹ̀ tí ń lé káàkiri ṣe gbogbo ẹ̀, àwọn fídíò yẹn wá ń jáde, àwọn fọ́nrán yẹn wá ń jáde, nǹkan kálukú wá ń gbé kíní kan ńgbọ̀ wá kú tán, nǹkan kálukú wá ń gbé kándù orí burúkú káàkiri. Bàbá yẹn lọ́wọ́ náà ti pariwo báyìí nísìnyí, ẹ wo fọ́nrán, ẹ wo fọ́nrán yẹn, bàbá yẹn pariwo, bàbá yẹn náà ti ké nísìnyí o, a ní sọ̀rọ̀ kan nísìnyí o. Gbogbo àwa oníwèé ìròyìn tẹ́pẹ́ ńgbà tí aburú bá ṣẹlẹ̀ sẹ́nìkan lẹ mọ́ mọ̀nà lé wọn lọ, lẹ mọ́ family house wọn lọ, lẹ mọ́ mọ̀dọ̀ ìyàwó àtọmọ wọn lọ béèrè pé irú àwọn àmì wo lẹ ń, irú àwọn àmì wo lẹ rí pé ń rí, irú àwọn àpẹẹrẹ wo ní ń rí, kí ló ń ṣẹlẹ̀ sí lásìkò tí nǹkan yẹn ṣẹlẹ̀ sí kó tó jáde láyé. Ẹ mọ́jọ̀rọ̀ bàbá yẹn lọ́wọ́ náà ò rí bẹ́ẹ̀ o. Èmi ò sọ pé nìkan kan ń lépa àwọn, ṣùgbọ́n ẹgbọ́n kan tí bàbá yìí sọ wò, ẹgbọ́n kan tí bàbá yìí sọ, bàbá yẹn náà ń ké tó.
Bí mo bá parọ́ mọ́, ó kù mí, ó kọ lọ́wọ́ bá gbogbo ẹ̀yin adájọ́ ayé tẹ, torí pé mi ò lówó, mi ò ní èèyàn, ẹ wá fẹ́ silent mi, ẹni gbẹ́nu dákẹ́, èmi ò ní dákẹ́. Tí mo bá kú, Wàsíù Àyìndé ló pa mí o. Bí nǹkan kan bá ṣe ọmọ mi, Wàsíù Àyìndé ló pa mí o. Gbogbo àgbáyé, ẹgbà mi, ẹgbà mi kalẹ̀, rà mí o, ẹ má jẹ́ kú o. Blood sucker ni ọmọkùnrin. Ọ̀pọ̀lọpọ̀ yín ẹ̀dẹ̀ mọ́rú èèyàn tó jẹ́, ṣùgbọ́n ẹ rí òdodo ọ̀rọ̀ ńlẹ̀, ẹ ní sọ. Gbogbo ẹ̀yin tẹ́ rí òdodo ọ̀rọ̀ ńlẹ̀ tẹ́ sọ, ó kù yóò kọ́ lọ́run bá ìdájọ́ Ọlọ́run ló máa rọ̀jò lẹ́yìn lórí àti àwọn ọmọ yín. Àdàbí tó bá gbogbo ọ̀rọ̀ tí mo sọ, tó bá gbé mo parọ́ mọ́ lókù, ó kù mí, ó kọ́ lọ́run bá. Kí ni mo ṣe? Jẹ́jẹ́ mi ni mò ń lọ, ẹ tún wọnú ilé mi wá, ẹ wá record ilé mi.